Hello guys, welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood star actors, Oyindamola Sanni and Kiki Bakare were seen at the front of his house in a couple looking disagreement. Kiki was seen chastising Oyindamola about the dress she is putting on. All of a sudden, Oyindamola quickly changed it for him. What do you think will happen to both of them? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Oúnjẹ tí mo lè fẹ́ jẹ, iyán ni mo fẹ́ jẹ, kò ṣe poundo yam. So ṣe máa gún iyán yẹn ni wọ́n wá lọ ro ẹ̀fọ́ fún mi. Gbogbo nílé yẹn láti òkè dé ìsàlẹ̀, gbogbo ẹ̀ dọ̀tí. So you need to start cleaning. Ṣùgbọ́n mi, ṣùgbọ́n oníranù wọ́n máa ṣe bí kò lè jẹ ọmọ.
Aláyé, kí ló ṣẹlẹ̀ gan? Ṣó tún fẹ́ pa mí lójú ayé bó ṣe pa mí nínú fíìmù ni?
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.